Mi Bàbá Násìrì tí wàá fọgbà yọ̀gọ̀ pátápátápátá báyìí. Wọ́n ló ti ṣẹlẹ̀ o lórí ọ̀rọ̀ Aláàfin àti Ọọ̀ni of Ifẹ̀ tí wọ́n fi àwọn èèyàn jẹ oyè oríṣiríṣi kákàkiri ilẹ̀ Yorùbá. Wọ́n ní kó má fi àwọn oyè yìí da ilẹ̀ Yorùbá rú o. Wọ́n ní fáǹfààní ẹ̀yìn tẹ́ ẹ̀ tí mọ̀ àwọn oyè tó ń fi wọ́n jẹ yìí, wọ́n ní kò ń ṣe oyè aráàlú rárá. Wọ́n ní oyè tó máa ń fún àwọn àlejò ni. Wọ́n ní sọ báwa ni àwọn ọmọ onílé ṣe máa lọ máa gba oyè àwọn àlejò. Èyí tó wá ṣe bàbá bari ẹ̀, eléyìí tí wàá ti fọgbà yọkàn pátápátá. Bàbá Násìrì ní tó bá wùn wọ́n kán wá fi ọlọ́pàá gbé àwọn ready, ṣùgbọ́n Sunday Igboho àwọn fẹ́ fi jẹ olórí gbogbo ọ̀kan lọ́mọ gbogbo ilẹ̀ Yorùbá. Àbí mi ò gbọ́ dáadáa? Wọ́n ní olórí ọ̀kan lọ́mọ gbogbo ọba ilẹ̀ Yorùbá. Eléyìí tí wàá gbẹnu tán. Ẹ wo bí bàbá Násìrì ṣe sọ, ẹ̀yà àgbọ̀ láti ẹnu wọn direct. Ó dàbí láti ẹnu wọn gan ló ti máa dùn ún gbọ́. This Crossblog XTV, don't forget to subscribe, like and share.
Màá wá sọ nǹkan méjì sí mẹ́ta fún gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá bàbá wa Ọọ̀ni àti Aláàfin. One, ọba bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin jẹ́ ọba pàtàkì. Ipò wọn ni o, ipò wọn jẹ́ ipò pàtàkì, ipò àgbà ní ilẹ̀ káàárọ̀ jíire. Number one. Number two, bí a bá ní pa irọ́ tí a sọ̀tẹ̀, ìtàn wa sọ wípé Ilé Ifẹ̀ ni gbogbo wa ti ṣẹ̀ jáde. Number three ni wípé nípa àwọn méjèèjì yìí, gbogbo ohun tí wọ́n ń ṣe ní àkókò yìí kì í ṣẹjọ́ wọn. Kí nìdí tí mi ò fi sọ pé kì í ṣẹjọ́ wọn ni pé olóṣèlú ló fi àwọn méjèèjì jẹ. Eléyìí tó lè fa kí wọ́n wá fasasín lé mi o, kí tí mo fẹ́ sọ yìí ó tó lè fa wàhálà bá mi ò, kẹ́yìn ọmọ Ọlọ́run gbàdúrà fún mi. Olóṣèlú ló fi wọ́n jẹ. Ayé olóṣèlú ò dẹ̀ lè dáa. Olórí burúkú ni àwọn olóṣèlú, ẹni ègún àti ẹni èpè ni wọ́n. Títí Jésù yóò fi dé, èpè ayé àtọ̀run làwọn olóṣèlú yóò máa gbà ní ẹnu Ọlọ́run àtẹnu àwọn ọmọ Ọlọ́run. Kí nìdí? Kí wá ṣe gbogbo wọn náà ló so lórí burúkú bẹ́ẹ̀ o, ṣùgbọ́n 99.5 wọn, ẹni ègún àti èpè ní gbogbo wọn. Olóṣèlú ò lè fi ènìyàn jẹ kí ó má ṣe rádaràda. Gbogbo ohun tí wọ́n ṣe yìí, ẹjọ́ wọn kọ́. Ọba tó lóṣèlú yàn fún Nàìjíríà ni, tí wọ́n yàn fún ilẹ̀ Yorùbá ni. Wọ́n ti tó bẹ̀ orí burúkú yẹn báyìí ní Ìjẹ̀bú Òde. Ọlọ́run ò sì ní gbà fún wọn. Alálẹ̀lẹ̀ Yorùbá ò ní gbà fún wọn. Ọlọ́run gbogbo àgbáyé tó gbà àwọn bàbá wa pinlẹ̀ ṣe ilẹ̀ Yorùbá ò ní gbà fáwọn olóṣèlú. Ọlọ́run yóò yí ìjọba wọn dànù, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú lónìí tí wọ́n ń ṣe àkóso ilẹ̀ Yorùbá lọ́wọ́, ọmọ àlè ní gbogbo wọn. Mi ò dẹ̀rò pé ọmọ àlè lè yan ènìyàn kan tó jẹ́ ọmọ ọkọ. Irú èèyàn bíi tiwọn náà ni wọ́n máa yàn gẹ́gẹ́ bí irú èèyàn tán jẹ́. Ní ẹ̀kẹta, ẹni àwọn ọmọ àwọn ọba tí wọ́n lọ ń kó wá nílùú òyìnbó kò lè ṣe ká má dalẹ̀ Yorùbá láàmú. Èkíní, ṣé wọ́n ẹ̀ẹ̀mélòó ni wọ́n mọ ojúbọ?
Àwọn ọba tó jẹ yìí, ṣé wọ́n tiẹ̀ rí ọba tó gbẹ́sẹ̀? Àwọn ọba tó jẹ yìí, ṣé wọ́n mọ ìtàn ìlú? Bí ìwé ni wọ́n kà, èèyàn ló sọ̀tàn fún wọn. Wọn ò mọ̀ọ́tọ́ ìlú, wọn ò dẹ̀ mọ tí wọ́n pè ní ìlú. Gbogbo ọba tó jẹ ní ìsín nílẹ̀ Yorùbá, wọ́n wá fi wọ́n han ìlú ni, kì í ṣe páwọn gangan mọ ìlú tẹ́lẹ̀. So gbogbo tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin ṣe lákòókò yìí, gbogbo ọmọ Yorùbá, kì í ṣàwọn nìkan ni wọ́n yẹ̀yẹ́ o, wọ́n yẹ̀yẹ́ gbogbo ọmọ káàárọ̀ jíire. Bí ẹ bá fẹ́, ẹ dìde ká gbàdúrà fún wọn, kí Ọlọ́run kí ó jọ nínú àánú rẹ̀ kó bá ọkàn wọn sọ̀rọ̀, torí Bíbélì wípé ọkàn ọba àti ìjòyè Ọlọ́run ló ní. Ìyẹn fún ti gbogbo ọmọ Yorùbá àti bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àtàláàfin Ọ̀yọ́. Oyè àní eléyìí kejì, oyè tí wọ́n jẹ nílẹ̀ Yorùbá, mo sọ fún wa, kò sí oyè ọ̀kan lọ́mọ nílẹ̀ Yorùbá o. Ohun tí oyè ọ̀kan lọ́mọ ò sí lára oyè Yorùbá o. Oyè Ọ̀túnba ò sí lára oyè Yorùbá o. Oyè Balógun nílẹ̀ Yorùbá, oyè àlejò ní gbogbo oyè wọ̀nyẹn o. Ní ìṣẹ̀dálẹ̀ ayé ni o, àwọn àlejò ni wọ́n fi ń joyè wọ̀nyẹn o. Kí ló dẹ̀ fà á tí ìdánilọ́lá lásán ni, kì í ṣòye o. Àwọn oyè tí mò ń gbọ́ nìsín táwọn balẹ̀ Yorùbá fèèyàn jẹ, oyè kọ́ o. Ní àtijọ́, àwọn bàbá wa fi wọ́n dá wọn àlejò lọ́lá, àlejò lọ́lá. Kí nìdí tí wọ́n fi wọ́n dá wọn lọ́lá ni pé òmíì láti ran ìlú lọ́wọ́, òmíì a fi dá wọn lọ́lá nítorí pé wọ́n ja ogun fún wa. Oyè Kakanfò kì í ṣòye ọmọ Yorùbá o. Àwa la ṣẹ̀ṣọ́ di ààrẹ, kò sí tó jẹ́ ààrẹ o. Ní Kakanfò la mọ Kakanfò fún. Kí ni oyè Kakanfò dẹ̀ túmọ̀ sí? Àwọn tó lọ ń bá wa ja ogun ní ìgbà yẹn la pè ní Kakanfò. Ìyẹn ni pé kí ni túmọ̀ Kakanfò? Ẹni tó lè dá kó pòórá lójú ogun, kó dẹ̀ délé, kó dẹ̀ kó àwọn èèyàn láti inú ogun délé. Ó lè ní gbogbo yẹn so mọ́ mi, ó yá ọ̀fẹ́ agbé. Ìtumọ̀ Kakanfò nìyẹn o. Ẹni tó lè dá pòórá lójú ogun, tógun bá le tán, tó lè gbà lúlẹ̀, kì í sóye ní kankan. Gbogbo kan wọ̀nyẹn, ìdálọ́lá lásán ni o, kò sí nínú oyè Yorùbá o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Ọlọ́run, gbogbo ẹ̀yin station tí ẹ bá mi jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn ọmọ Yorùbá, àtọ̀ní àti bàbá wa náà àti bàbá wa láàfin. Kí ìdálọ́lá lásán ni o. Ọmọ bíbí ìlú, èèwọ̀ ni kí ọmọ ìlú kó wá lọ jọ o, kí wọ́n lọ joyè ní ìlú bìmí. Èèwọ̀ ni nílà ayé àtijọ́. Àlejò ní máa ń joyè ní outside. Kí ládà torí ẹ ṣe láti lè wá ìrànlọ́wọ́ lọ́wọ́ wọn, bóyá owó àbí nǹkan kan àbí ojú wọn. Irú eléyìí tí bàbá wa Ọ̀ọ̀ni àti Aláàfin ṣe ní ìsín, èkíní, wọ́n fi ń wá ojú rere federal government. Wọ́n mọ̀ pé Tinubu ò rí tiwọn rò. Wọ́n mọ̀ pé ìyàwó Tinubu àbí ọmọ Tinubu, àwọn ni àwọn ló ń rule ìjọba lọ́wọ́lọ́wọ́, pé wọ́n lè gbàbẹ̀ wọlé sí federal government lára. Èkejì, wọ́n wá owó lọ́wọ́ àwọn èèyàn wọn yẹn. Tí ebi bá dẹ̀ ń pa bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, mo sọ̀rọ̀ láti sọ gbólóhùn yẹn, tí owó ò bá sí lọ́wọ́ bàbá wa Aláàfin Ọ̀yọ́ tá a fi ń ṣe gbogbo tá a ṣe wọ̀nyí, ẹ jẹ́ kí wọ́n kọ̀wé sí gbogbo ọmọ Yorùbá ká dáwó fún wa, eléyìí tí wọ́n máa fi mess up àyè tí wọ́n wà. I'm sorry to say this, eléyìí tó lè fa ogun púpọ̀ fún mi. Gbogbo tí wọ́n ṣe yìí, mess up lásán ni. Ìyẹn ti àwọn méjèèjì àti gbogbo ọmọ Yorùbá. Ẹ dẹ̀ jẹ́ kí bàbá Aláàfin mọ nǹkan yìí. Aláàfin wá ń gbé adé pàtàkì Ọ̀yọ́ wá fi káàkiri àwọn ọba tó ti gbèpè táyé rẹ̀ ti bàjẹ́ nílẹ̀ Yorùbá láyìíká, Aláàfin for that matter. Ó wá káàkiri ọlọ́ntẹ̀bà, ó ń wá nǹkan kan torí pé ó fẹ́ bá Ọ̀ọ̀ni jà. Aláàfin wá ń gbé ààfin, ó wá ó mà sí ayé bàbá wa Lámídì, ó mà sí ayé bàbá wa Adéyẹmí. Oh God! A wá dìde, wá lọ káàkiri ọ̀dẹ́ Ìlọrin ẹ̀ káàkiri torí ó fàfẹ́ wá àwọn èèyàn kan. Bó bá tiẹ̀ fẹ́ káwọn èèyàn jọ, á wá jẹ́ àwọn olórí burúkú ọba ló máa lọ ọ̀dọ́ láti kó wọn. Á wá ń káàkiri ọ̀dọ̀ àwọn ọba tó ti gbèpè, àwọn ọba tépè wà lórí ẹ̀, àwọn ọba máa ń ṣàǹfààní. Kì í ṣe ẹ̀mà Ìlọrin ni mò ń bá sọ̀rọ̀ o, kí ẹ má sì ní gbọ́ o. Á wá ń lọ káàkiri ọ̀dọ̀ àwọn ọba máa ń ṣàǹfààní torí pé ó fẹ́ bá Ọ̀ọ̀ni jà. Ọlọ́run á gbà wá o. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá, ẹ dìde o, kẹ́ gbàdúrà fún wọn o, ẹ dìde o. Bó bá dẹ̀ jẹ́ media ló ń dá ogun sílẹ̀, kọ́lọ́run bá wa sọ ogun láàrin wọn o. Aláàfin á máa gbé ẹsẹ̀ káàkiri ipò ààfin, á máa káàkiri. Ìyẹn nípa ti ìmọ̀ràn fún àwọn ọba méjèèjì àti ilẹ̀ Yorùbá àti oyè orí burúkú tí wọ́n fi ń dá àwọn èèyàn lọ́lá yìí. Kì í àwọn ọmọ àlè lẹ máa ń fún lóyè, ọmọ àlè ní máa jẹ àwọn oyè tí ẹ fẹ́. Ṣùgbọ́n nísìnyí o, èmi náà ti ṣetán ní on the 3, mo fẹ́ fi bàbá wa Sunday Igboho òòṣà, mo fẹ́ fi joyè. Mi ò má rí òbọ̀ tèmi fẹ́ fi joyè. Oyè méjì ni mo dẹ̀ fẹ́ fi jẹ, torí ìgbà tẹ́ ẹ̀ ti mọ ohun tó dáa, èmi gangan wá jẹ́ kẹ́ ẹ mọ ohun tó dáa. On the 3 January, kọ́lọ́ jẹ́ ká jọjọ́ yẹn lọ. Oyè àkọ́kọ́ tí mo dẹ̀ fẹ́ fi Sunday Igboho jẹ, òun ni olórí gbogbo Ọ̀kanlọ́mọ of ilẹ̀ káàárọ̀ jíire. So gbogbo Ọ̀kanlọ́mọ ẹ bá fẹ́ fi jẹ ní ìsìn, Sunday Igboho ni olórí gbogbo Ọ̀kanlọ́mọ of Yorùbá, of ilẹ̀ káàárọ̀ jíire. And oyè kejì tí mo dẹ̀ fi Sunday Igboho jẹ, òun ni aṣáájú gbogbo orí adé of Yorùbá land, aṣáájú gbogbo orí adé of Yorùbá land. Ẹni tó yẹ ká ẹ fi joyè, gbà tẹ́ ẹ ti fi joyè, èmi á fi joyè, torí wòlíì ní máa ń fi ọba jẹ láyé àtijọ́. So ìgbà tẹ́ ẹ ti mọ tó dáa, Sunday Igboho tó yẹ ká ẹ fi joyè, gbogbo yẹ fi joyè, ẹ ń wá owó, ẹ ń wá nǹkan kan. So látòní lọ, oyè tí mo fi Sunday Igboho jẹ, tí gbogbo ilẹ̀ Yorùbá fi jẹ, òun ni olórí gbogbo Ọ̀kanlọ́mọ of ilẹ̀ káàárọ̀ jíire. So gbogbo Ọ̀kanlọ́mọ tẹ́ ẹ bá tó fi jẹ báyìí, Sunday Igboho lọ lórí wọn. Number 2 oyè tí mo fi Sunday Igboho jẹ, òun ní aṣáájú gbogbo orí adé of ilẹ̀ Yorùbá land, of Yorùbá land. Ẹ fẹ́ ọkọ̀ bí mo dẹ̀ ṣe sọ bí ó ṣe rí náà nìyẹn. So ìgbà tẹ́ ẹ̀ ti lè mọ ohun tó dáa, torí mo dẹ̀ gbọ́ láìpẹ́ pé ọba Aláàfin sọ pé ẹnìkan kan ò gbọ́dọ̀ fèèyàn jẹ Yorùbá land. Òun náà ló jẹ́ kí n fi jẹ Sunday Igboho jẹ Yorùbá land. Bóyá yóò wà fọlọ́pàá mú mi, ò tí ì mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yẹ ẹ̀ mọ̀ ẹ́ pé ìlú tẹ́ ẹ jọba lé lórí nìkan lẹ láṣẹ rẹ̀. Ẹ máa sọ bíi pẹ́yìn lọ lọ́hùn kí gbogbo yín. Ìyẹn nípa ti ilẹ̀ Yorùbá. Eléyìí nípa ti ìrìnàjò Trump pẹ̀lú Tinubu, ìjọba Tinubu. Ẹ jẹ́ kí wọ́n rí ìrìnàjò yìí. Ohun Olúwa lélẹ́yìí o. Mo máa sọ ohun Olúwa tó kẹ́yìn 2026, kì í ṣe now, but mo pe àkíyèsí